Fever, àìsàn ibọ̀ rẹ̀rẹ̀ tó ń ràn mọ́ bí iná ọ̀yẹ́ látàrí èkúté ilé, àìsàn tó múni torí ń sanni wàwà, ọ̀fun dídùn, ọ̀fìnkìn àti kọ́tókọ̀ tí ò lọ, bó o ṣe ń bì gọ̀rọ̀gọ̀ lẹ̀jẹ̀ ń jáde pòrò lójú, nímú àti lẹ́nu. Ìbẹ̀rù òsì, ìjáfara ló léwu. Tí o bá kẹ́fín àwọn àìsàn wọ̀nyí, yára lọ sí ilé ìwòsàn ìjọba ìbílẹ̀ tó súnmọ́ ọ fún àyẹ̀wò àti ìtọ́jú ní kíá. Ẹ jẹ́ ká ṣe ìtọ́jú oúnjẹ tó fi mọ́ abọ́ àti síbí tí a fi ń jẹun. Ká ṣe oúnjẹ wa jiná dáadáa ká tó jẹ. Ká rí i dájú wípé à ń fọwọ́ wa pẹ̀lú omi àtọ̀sẹ̀ lóòrèkóòrè. Ká ṣọ́ra tí a bá ń ṣe ìtọ́jú ẹni tí àìsàn Lassa fever bá mú. Ìkéde yìí wá látọwọ́ olówó òkèrè pìrìsẹ́ńtà tó ta sánsán.